Hi guys, welcome back to another update, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, today video na about the Yoruba people wey be say they talk say they wan koya for themselves, say they wan really go on their own, because a lot of people dey talk say Yoruba turn, Yoruba turn. They say wetin be the Yoruba turn? Even if Yoruba person enter, na the same suffer na dem go dey suffer. Nothing like make dem just collect their nation, make everybody just go their own way, make Fulani hold their own state, make dem wey be Yoruba people hold their own land, make the Southeast also hold their own. My people, Yoruba people don finally yari o. Yoruba people don finally say enough is enough. No election for our land. 2023 election, they are only talking about that e no go happen for Yoruba land. Now the Yoruba people now don finally, finally wan set their own trap, say we no go open eyes make our old women, our own people start to dey fall inside this trap. Una know say all those Yoruba women, all those Yoruba women wey be say dem dey for village, many of them no dey for social media. Many of them no even dey for internet. Dem no know wetin dey happen. Many of them no get phone. And all these politicians, dem na dem dem dey use to dey vote for themselves for anytime wey be say election don come, wey election don come. Because of why? If they give them 5,000 naira now, 5,000 naira na big money for there, because person wey never even see 1,000 naira, oh, to take even eat morning food, if you come give am 10,000, 5,000, definitely go just talk say no be only to just vote, abeg make she just vote, make e collect the money. Now these people dey talk say dem come still go suffer for another extra 4, 8 years. E say now we need to open the eyes of our people to let them know the reason why Oduduwa nation must stand. And now they will not watch their mother and father make dem dey use them to dey gain election, to dey vote. At the end of the day, they come still dey suffer them. E say because na old people wey be say dem dey for inside village, old people, na dem no know wey dem no dey for internet, dem no dey for social media, na dem no dey see the bad hard work of all these politicians. Say whether na Yoruba turn o, abi no be Yoruba turn o, Yoruba people have to get their nation. They want their nation, no going back. Na the Oduduwa nation. Say they will not give up. They will keep fighting for the necessary, the right something until they give them their nation. My people, as I dey talk so, one of the Yoruba agitator don come outside, Yoruba man don come outside say dem he go let the world know why the Yoruba people have to go. We no need to dey talk with mouth again. It is time for we to take a good action to let them know say 2023 election no go happen for Yoruba land. Even if Tinubu win this primary election, e no mean say e go become president for 2023. My people, this matter don hard o. If Yoruba people take am serious like this, una sure say dem go fit collect the nation before the 2023? My people, I go just leave una make una hear from this Yoruba man wey come outside to come talk, to come wake im people up, to come remind those people wey be say dem still dey think about voting for 2023, those one wey be say their election, dem wey be say dem no dey for social media, but all wetin dem dey do be say na to go vote if dem don collect 5,000 naira or dem collect garri or collect one derica of rice. My people, I go leave una make una just hear wetin e talk. And make una no forget to let me know wetin una think for the comment section.
Àwọn Fúlàní tí wọ́n ń kóra wọn wọlé yìí, wọ́n á kó yàwó, wọ́n á kó ọmọ, wọ́n á kó àdó olóró. Ẹ ṣá ẹ gbogbo wa la jọ wà lórí Facebook. Ẹ wo gbogbo àwọn Fúlàní tán máa mú lórí, tán máa mú, tán máa ṣó wọn náà, tán máa ṣó gbogbo àwọn ammunition tó wà lọ́wọ́ wọn. Ṣèbélé tí wọ́n múná mú, ẹ mọye thousand tó ti wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ni. A dẹ̀ ń pariwo nígbà yẹn wípé báwọn Fúlàní bí wọ́n ṣe ń kóra wọn wọlé yìí, nǹkan tí ẹ rí nílẹ̀ Haúsá yìí, tẹ́ ẹ̀ bá tètè dìde, ó máa máa ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. À ń sọ̀rọ̀ ọdún 3 sẹ́yìn. Ṣé ẹ rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ó dàbí ètò tí mo ṣe lánàá ni àláàláwọn olórí gidi. Àwọn olórí tá a ní, àwọn alájẹtán ni. Àwọn olórí tá a ní, àwọn ni eṣinṣin tó máa mu ọtí mu ọtí tó máa kú sí ìdí ọtí. Àwọn olórí tá a ní, àwọn máa ń ṣe ìkà, wọ́n máa ń kú sídìí ìkà ni. Àwọn ò kì í ronú pìwàdà. Awo ọ̀dájú ni wọ́n ṣe, nítorí wípé tí wọn ò bá ṣe awo ọ̀dájú ni, tí wọ́n bá ro ti àwọn ọmọ ìlú, tí wọ́n ro ti àwọn iṣẹ́ Elédùmarè, Kí ni iṣẹ́ Elédùmarè? Ṣèbémi àti ìwọ yìí ni iṣẹ́ Elédùmarè. Ṣèbélédùmarè ló dá wa. Àwọn tí àwọn Fúlàní ń pa yẹn lójoojúmọ́, ṣèbí iṣẹ́ ọwọ́ Elédùmarè ni wọ́n. Tí àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òòjíire tí wọ́n bá ro ti iṣẹ́ ọwọ́ Elédùmarè ni, wọ́n á ti gbọ́ ariwo tí àwọn èèyàn ń pa láti ọdún 3 sẹ́yìn. Tó bá jẹ́ wípé wọ́n ti gbọ́ gbogbo ariwo tí wọ́n ń pa ni, wọ́n á ti gbé security jáde káàkiri ìlú. Kò ní di nǹkan tó dì lọ́jọ́ tèmi. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí? Wọ́n wọnú church, wọ́n pa more than 100 people. Àwọn èèyàn wọ́n ń wound wọn. Lọ́jọ́ tí ìyẹn tún ṣẹlẹ̀ ní ọjọ́ kejì, ẹ mọye wọ́n tún ṣé àná ni, ó dàbí pé àná wọ́n tún mú another trailer. Mi ò mọ̀ bóyá side Ìjẹ̀bú yẹn ni, mi ò mọ location yẹn. Wọ́n tún mú another trailer tí wọ́n kó àdó olóró tí wọ́n fẹ́ fi lọ ṣiṣẹ́ again. Kí nìyẹn sọ fún yín? Wípé wọ́n ti wà ní gbogbo surroundings yín, wọ́n ti ń bá yín sùn, wọ́n ti ń bá yín jí, ẹ ti jọ ń nájà, ẹ ti jọ ń ṣe wọlé jáde, ẹ̀yin àti àwọn apààyàn. Kí ló yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn olórí ni, àwọn tí wọ́n pera wọn ní olórí ní ilẹ̀ Yorùbá, àwọn ni eṣinṣin tó mutí mutí tó kú sídìí ọtí. Ó mà ṣe o, ó mà ṣe o. Níbi tó bá yẹ ká ti bá ọgbọ́n gbà míì, tá a bá ń bá a gàn bẹ̀, ó máa ń dùn yàn gan. Nígbà tí àwọn tó gbé self determination tí wọ́n gbé dání, tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òòjíire, ẹ jí, ẹ má sùn, ogun ti yí yín ká. Tó bá jẹ́ pé ìgbà yẹn ni gbogbo àwọn ọmọ káàárọ̀ òòjíire láti dìde ní, mò ń sọ̀rọ̀ bí ọdún 3 sẹ́yìn tá a ti ń pariwo wípé ẹ lọ dira yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó máa máa bá yín lákọ ni, kò ní bá yín lábò, nítorí wípé ẹ ń tẹ̀lẹ́nu, ẹ ń tẹ̀lé àwọn olóṣèlú, ẹ ń tẹ̀lẹ́nu àwọn olóṣèlú tó jẹ́ wípé wọn ò ní ààbò tó fẹ́ dáàbò, wọn ò ní ààbò tó fẹ́ dáàbò yín. Àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ni wọ́n ń pa yín lójoojúmọ́, nítorí wípé àwọn ni wọ́n ń pa yín, àwọn ni wọ́n ń tà yín. Ẹ̀yin náà dẹ̀ tún tara yín nítorí 5 5,000, nítorí 10 10,000. Òun ni mo fi sọ wípé a ò láwọn olórí kankan. Tá a bá ní àwọn olórí gidi ni, ká bẹ̀rẹ̀ látòrí àwọn ọba ilẹ̀ káàárọ̀ òòjíire, ká bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n pera wọn ní Afẹ́nifẹ́re tó jẹ́ pé Afẹ́nifẹ́bi ni wọ́n, ká bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n pera wọn ní OPC, ká bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n pera wọn ní Àmọ̀tẹ́kùn. Ẹ dúró ná, kí ni gbogbo àwọn nǹkan tí mo kà sílẹ̀, orúkọ náà gbé sórí bíi ìtajà kara àríṣẹ́ wọn? Kí ni iṣẹ́ tí wọ́n ṣe gangan ná? Nígbà tí Yorùbá tún máa wá security tí wọ́n máa bí wọ́n ṣe ń pa kúkúrú, bí wọ́n ṣe ń pa gígùn látijọ́ yìí, nígbà tí ariwo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pọ̀ tí wọ́n ń jáde lójoojúmọ́, nígbà tí Yorùbá tún máa gbé security sílẹ̀, tí àwọn ọba yẹn tí wọ́n fẹnu kò, wọ́n gbé Àmọ̀tẹ́kùn sílẹ̀. Nígbà tó tún máa gbá Àmọ̀tẹ́kùn sílẹ̀, wọ́n gbé sábẹ́ ìjọba, wọ́n gbé sábẹ́ location 419 ìlú mùjẹ̀mùjẹ̀, abẹ́ ibẹ̀ náà gbé sí ní Nàìjíríà tó ń pa yín. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé àwọn Nàìjíríà yẹn, àwọn náà ń pa yín. Wọ́n mọ nǹkan tó ṣe, wọ́n mọ̀ wípé àwọn làwọn máa máa control àwọn Àmọ̀tẹ́kùn yẹn. Ẹ wo gbogbo incident tó ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire látijọ́ yìí. Ẹ wo iṣẹ́ tí àwọn Àmọ̀tẹ́kùn ń ṣe. Àwọn Àmọ̀tẹ́kùn tí àwọn Fúlàní tó bá ń bá àwọn ọmọ káàárọ̀ òjíire, tí wọ́n bá ń bá wọn jà, àwọn Àmọ̀tẹ́kùn ò kí ń lè support àwọn ọmọ káàárọ̀ òjíire, nítorí wípé àwọn Fúlàní tí wọ́n pera wọn, tí wọ́n àwọn bandit tí wọ́n gbé aṣọ sí lọ́rùn, tí wọ́n ń pè ní àwọn sọ́jà wọn, àwọn náà tún sọ wọ́n máa máa support àwọn Fúlàní láti máa pa wá. Àwọn Àmọ̀tẹ́kùn ò ní wọn lẹ́nu ọ̀rọ̀ rárá, nítorí wípé wọ́n gbé sí abẹ́ ìjọba. Ṣó yẹ kán gbé Àmọ̀tẹ́kùn sábẹ́ ìjọba ni? Tó bá jẹ́ pé aláwọn olórí gidi ni, irú Àmọ̀tẹ́kùn tí ẹ ń sọ yìí, àwọn Haúsá ní north, àwọn náà ní ẹgbẹ́ tiwọn, ìyẹn kọ́ ni wọ́n ń pè ní àwọn Arẹwà ni. Ṣé àwọn gbé sábẹ́ Àmọ̀tẹ́kùn ni? Àwọn àtàwọn Haúsá yẹn, wọ́n máa ń dún bí wọ́n máa ń dún ni, nǹkan tó bá láwọn fẹ́ ṣe ni wọ́n máa ń control ni. Òun ni mo fi sọ wípé àláwọn olórí gidi kankan.
Bó ṣe wù kó kéré tó, àláwọn olórí gidi gangan. Àwọn olórí tí a ò ní, òun ló ń fi ìyà jẹ wá. Ẹ jẹ́ ká jọ wá wò ó. Nígbà tí ọmọ Adéyẹmọ jáde, ìyẹn olóyè Sunday Igboho, ṣé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè ṣáà ti wá rí iṣẹ́ tí bàbá yẹn ń ṣe ń sìn? Òun ni mo máa fi sọ wípé àwọn ọmọ káàárọ̀ òjìrè, báwo làdúrà wa ṣe fẹ́ gbà? A kì í sọ tòótọ́, a máa ń wà nídìí ìbàjẹ́, nídìí ìkà la máa ń wà. A kì í rìn ní ọ̀nà tó yẹ ká rìn. Òun ló dẹ̀ jẹ́ ká wà lẹ́yìn lẹ́yìn. Òun ló jẹ́ ká ní gbogbo ọrọ̀, tó jẹ́ ká ní nǹkan mèremère, tó fi jẹ́ wípé ìyà ń jẹ wá. Bá a ṣe ní nǹkan mèremère tó, tí Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá tó kẹ́ wa lórí ilẹ̀ wa, tó fún wa ní nǹkan mèremère, bẹ́ẹ̀ náà la ṣe ń jẹ ìyà tó, nítorí wípé a kì í sọ tòótọ́, a kì í rìn ní ìlànà Elédùmarè. Ẹ wo ọmọ Adéyẹmọ. Nígbà tí ọmọ Adéyẹmọ jáde ńgbà yẹn, ẹ ló fẹ́ da ìlú rú, ẹ ló fẹ́ ba ìlú jẹ́. Ok, ṣé àwọn tó gbé self determination dání sìn, ṣáwọn ló tún ba ìlú jẹ́ ń sìn ni? Ṣáwọn tó ń pariwo Yorùbá Nation, ṣáwọn ló lọ sínú church tí wọ́n lọ pa àwọn èèyàn, wọ́n pa àwọn ọmọ kékeré lọ? Ṣé àwọn ọmọ káàárọ̀ òjìrè, ṣé nígbà tá a ti wá rí sìn wípé ìjà tí àwọn tó gbé self determination, ìjà tó ń jà pé tòótọ́ ni, kí ló yẹ káwọn ọmọ káàárọ̀ òjìrè, kí ló yẹ ká ṣe lásìkò yìí? Wọ́n ní tí ẹ̀yin bá mọ òtítọ́, òtítọ́ á sì sọ ẹ̀yin di òmìnira. Ká tiẹ̀ wá sọ pé tẹ́lẹ̀, nígbà tí a kọ́kọ́ gbé ìrìn àjò ìdání, tí ọmọ Adéyẹmọ tó jáde, ẹ lè máa wọ́n ẹjọ́, wọ́n ní ẹjọ́, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love, wọ́n náà flag, ẹ bá wa tẹ love. Iṣẹ́ wọn náà ni ẹ̀rá àwọn èèyàn péréte tó ń wò wá sìn. Iṣẹ́ àwọn Facebook náà ni ẹ̀rí pa àjáde látijọ́ ẹ̀, akànní ká tún jáde náà ni àṣà dìlí á sọ tẹnu wa, wọn ń pò mágogo lẹ́nu. Ẹjọ́, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, so that wọn ò ní ráyè flag nǹkan tí a ń ṣe. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, nítorí wípé a kì í sọ tòótọ́, òun ló jẹ́ ká wà lẹ́yìn lẹ́yìn. Nígbà tí a ti wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ìwọ di òmìnira. Ká tiẹ̀ kọ́kọ́ sọ wípé nígbà tá a kọ́kọ́ jáde ńgbà yẹn bí ọdún 3 sẹ́yìn, tá ń pariwo Yorùbá Nation, tí gbogbo àwọn èèyàn ń pariwo wípé wọ́n wá viewer ni, wọ́n fẹ́ kán mọ̀ wọ́n ni, ọmọ Adéyẹmọ PDP ni, APC ni, olóṣèlú kan ló ń ṣiṣẹ́ fún. Fine, ká tiẹ̀ sọ wípé ẹ̀ tí mọ nǹkan kan gbà yẹn. Ok, wá àsinmi tí ẹ ti wá wà tẹ ta tún ti wá wà nǹkan tó jẹ́ wípé ẹ tún ti wá fojú rí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè ni mo ń bá wí o, tẹ́ ẹ tún ti wá fojú rí wípé gbogbo nǹkan tí àwọn tó gbé self determination dání tí wọ́n ń sọ pé àwọn Fúlàní ìfẹ́ wá gba ilẹ̀ baba ńlá wa ni, tẹ́ ẹ ti rí pé wọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti ń wọ chọ́ọ̀chì, wọ́n ti ń pa wọ́n. Ẹ lè travel, ẹ lè súnmọ́, ẹ lè tọ̀ mọ́. Kí ló yẹ kẹ́yìn ọmọ káàárọ̀ òjìrè, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Ṣó yẹ kẹ́ ẹ tún wá máa jíjó ijó ìyá ijó ẹ̀sìn fáwọn olóṣèlú yìí ni? Ó yẹ kẹ́ ẹ dìde ní, ó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ wá support àwọn tó gbé self determination dání, nítorí pé ẹ ti róòótọ́. Òun ni mo fi sọ wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ẹ máa rí tòótọ́. Tòótọ́ tẹ́ ẹ rí yẹn, ẹ ní tẹ̀lé tòótọ́, ìdí irọ́ lẹ máa wà. Òun ló jẹ́ kẹ́ ẹ ní gbogbo nǹkan mèremère, òun ló jẹ́ kẹ́ ẹ tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, nítorí pé kò sí òótọ́ láàrin wa. Ẹ dúró ná, nítorí pé kò ṣe kí ni, kò sí òótọ́ láàrin wa. Òun ló fà. Tóòótọ́ bá wà láàrin wa ni, àsìkò yìí ló yẹ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire àti rí òótọ́ ń sìn, àti rí àwọn tó gbé self determination dání ń sìn pé àwọn kan fẹ́ wá gba ilẹ̀ wa ni. Àti rí, àti wẹnu ọlẹ̀, àti wẹnu ọkọ́ ń sìn. Wọ́n ti ń wọnú ṣọ́ọ̀bù, wọ́n ti ń jí àwọn èèyàn gbé, wọ́n ti ń wọnú church, wọ́n ti ń pa àwọn èèyàn lóríṣiríṣi. Ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ ilẹ̀ káàárọ̀ òjíire làwọn Haúsá ti wà. Ẹ wo ìwọ́de tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo ìwọ́de tí àwọn Haúsá ṣe ní ilẹ̀ ní Èkó, tí wọ́n sọ wípé wọ́n ní káwọn má wa ọ̀kadà mọ́. Ẹ wo thousand àwọn Haúsá bí wọ́n ṣe pọ̀ tó. Ẹ wò wọ́n nínú ìlú Èkó nìyẹn o. Ìwọ wá bá mi fi ọpọlọ gbé irú àwọn Haúsá yẹn, kí gbogbo wọn, àwọn tó kàn wá nìyẹn o. Àwọn míì tó ń ṣiṣẹ́, tó ń ṣe business, wọn sì wà tí wọn ò darapọ̀ mọ́ wọn o. Káwá sọ wípé bó ṣe wà yẹn, irú àwọn tá a rí yẹn, times two ni wọ́n. Kírú times two yẹn wá wà ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní. Gbogbo àwọn times two tí mo dẹ̀ dárúkọ yìí, tó bá wà ní state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní, ìkọ̀ọ̀kan wọn ló ní ammunition lọ́wọ́, ni wọ́n ní àdá burúkú, ni wọ́n ní dagger lọ́wọ́. Tí tó bá ṣẹlẹ̀ tán, Ṣé wọn ò ní máa pa wá nípakúpa ni? Wọ́n máa pa wá nípakúpa. Òun ni mo fi sọ wípé àwa gangan la ń fi ìyà jẹra wa, nítorí pé a mọ òótọ́, a dẹ̀ tẹ̀lé òtítọ́. Ó dùn mí. Mo wo àwọn fídíò kan ní wàásìnmi tí a tún wà yìí. Àwọn ti Nàìjíríà nínú ilẹ̀ Yorùbá yẹn, wọ́n sì ń tẹ̀lé àwọn olóṣèlú. Mo wá fi wá mọ̀, mo wá nígbà tí mo wá rí àwọn videos yẹn tí mo wá wò, mo wá rí pé àwọn ọmọ káàárọ̀ òjíire, a sì ní long way to go. Tí nǹkan ò bá tí ì kàn wá báyìí, a ní jà. Ẹ wò ó, mọ́tí bí ọ̀pọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n sì ń tẹ̀lé àwọn olóṣèlú o. Ẹ rí táwùsàn wọn bó ṣe ń pariwo ni. Kò sí wàhálà, ẹ má worry. Oyè tó kára àwo ni ó ń bọ̀ wá kára ẹdẹ, eléyìí ò kì í ṣèpè. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe wà lórí ètò yìí, ẹ bá wa try, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín káàkiri inú group, because àwọn Facebook wọn ò gbé notification yẹn lọ síbi àwọn tó yẹ kán gbé lọ. Òun lẹ ṣe rí oyè àwọn èèyàn tó ń wò wáyìí. Ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́ láti bá wa pín. Tẹ́ ẹ bá ti bá wa pín báyẹn, so that a lè dí ọ̀dọ̀ àwọn fans wa, because ibi ọ̀dọ̀ àwọn péréte tí Facebook bá gbé, tó bá darí ẹ̀ lọ, àwọn péréte yẹn ló máa rí. Ṣùgbọ́n tẹ́yin tẹ́ ń bá wa wo ètò báyìí, tẹ́ ẹ bá ti bá wa share káàkiri, so that àwọn èèyàn lè mọ̀ pé a wà lórí ètò. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, nígbà tá a ti wá rí sí wípé àwọn tó gbé self determination tí wọ́n gbé dání pé tòótọ́ ni, kí la tún wá ń dúró ṣe ná? Kí la tún wá ń tẹ̀ láwọn olóṣèlú yìí fún ná? Ẹ̀ẹ́rẹ́ àwọn ìyá yẹn ni, ẹ̀ẹ́rẹ́ àwọn bàbá yẹn ni, wọ́n tún jójó ìyàwó, ń jójó ẹ̀sìn. Ok, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ yẹn, àwọn ìdílé tó ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ lè rí wọn kí wọ́n bá wọn jójó ẹ̀sìn, kí wọ́n bá wọn jójó ìyà, because àwọn yẹn ti mọ̀ òtítọ́. Àwọn yẹn tẹ́ bá ń béèrè lọ́wọ́ wọn sìn, wọ́n máa sọ wípé ìlú Nàìjíríà ò ń ṣe ìlú. Confirm ni. Bóyá àwọn gan ti ń ṣorí kunkun tẹ́lẹ̀, àwọn gan ti ń gbọ́ pé ká gbọ́ òmìnira, ṣùgbọ́n wọ́n ń ṣorí kunkun. Gbogbo àwọn tí incident yẹn ṣẹlẹ̀ sí sìn, wọ́n ti di adọ́run mòtítọ́. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti di adọ́run mòtítọ́. Ṣó yẹ ká di adọ́run mòtítọ́ ni ẹ́ nígbà tó jẹ́ wípé a ò tẹ̀lé òtítọ́ yẹn? Tá a bá tẹ̀lé òtítọ́, ṣó yẹ ká tún máa tẹ̀lé àwọn olóṣèlú yìí? Àwọn olóṣèlú tó jẹ́ wípé nígbà tó bá nídìí yín, ìgbà yẹn náà lẹ máa rí wọn. Ẹ wo bàbá yín Tinubu, láti bí ọdún 3 tí àrélù àti àjálù tó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ wo bí wọ́n ṣe pa àwọn ọmọ yẹn ní toll gate nígbà yẹn, bàbá yín Tinubu ò sọ nǹkan kan. Ẹ wo gbogbo ọjà tó jó, àrélù àjálù tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ní Ṣáṣá ní Ìbàdàn, ní ṣé Ìgàngán, gbogbo nǹkan tí àwọn Fúlàní ṣe, iṣẹ́ ibi tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, ṣé bàbá Tinubu sọ̀rọ̀ ni? Kò sọ nǹkan kan. Ṣùgbọ́n nígbà tó di àsìkò tí bàbá Tinubu tó fẹ́ di ìbò, ó nídìí àǹfààní yín, àbí? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ń gbà ní àsìkò tí a ń sọ yìí, irú ẹ̀ náà ó ṣẹlẹ̀ ní North o. Bàbá Tinubu gbowó, ó gbowó lọ fún ẹ mọ́yè ìgbà tó lọ gbowó fún wọn ni. Nígbà tí bàbá Tinubu wá rí wípé òun nídìí, ó fẹ́ di president yẹn, gbogbo àwọn ọmọ tí wọ́n pa yẹn, kò sí nǹkan tó kàn wọ́n. Òun la fi sọ wípé gbogbo àwọn people wọ́n ti ṣàwọ̀ ọ̀dájú. Wọ́n pa more than 100 people. Ẹ mọ orúkú tí wọ́n fi pa wọ́n ni. Wọ́n gé mi lẹ́sẹ̀ méjèèjì. Tó bá gé mi lẹ́sẹ̀ méjèèjì, adẹ́sì máa sọ̀rọ̀. Àwọn ikú burúkú ni wọ́n fi pa wọ́n. Ẹ wá gbé 50 million, ẹni kí wọ́n pè fún àwọn family àwọn tí wọ́n tí ìjàmbá ṣe. Ẹ ní àwọn church, ẹ fẹ́ fún wọn ní 25 million. Ẹ̀yin ò wá fi ọpọlọ gbé wípé àṣepé tẹ́ ẹ̀ bá tètè dìde, bí ìyẹn ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ tó ṣẹlẹ̀ yẹn, wọ́n tún ti fẹ́ lọ take àná, wọ́n tún ti múra tí ì bá ṣe pé Elédùmarè jẹ́ kí wọ́n rí wọn mú nínú trailer, I mean, nínú trailer tí wọ́n wà, tí wọ́n bá àwọn nǹkan olóró tí wọ́n fẹ́ wá fi wá ṣe wá lọ́ṣẹ́, tí wọ́n bá lọ́wọ́ wọn. Ẹ wò lásìkò yìí, àwọn Haúsá tẹ́ ẹ bá ti mú, tẹ́ ẹ ti bá bọ́ lọ́wọ́ wọn, tẹ́ ẹ bá dà lọ́wọ́ wọn, ẹ̀yin náà ẹ máa pa wọ́n. Kí ló dé? Ẹ jẹ́ sọ jí ara yín. Ẹ má lọ máa fi àwọn Haúsá kankan fún àwọn ọlọ́pàá mọ́. Láwọn tó àwọn Fúlàní tó ń pa yín lójú méjèèjì, àwọn eléyìí tẹ́ ẹ bá ti bá ìbọn lọ́wọ́ wọn, tẹ́ ẹ ti bá dà lọ́wọ́ wọn, àwọn tó ń rán yín lọ, tó ń rán yín lọ sọ́run ọ̀sán gangan nìyẹn.
Àwọn tó ń pa àwọn sister yín nìyẹn, àwọn tó ń pa àwọn brother yín nìyẹn, àwọn tí ò jẹ́ kẹ́ ẹ lè dáko mọ́ nìyẹn, àwọn tí ò jẹ́ kẹ́ ẹ ráyé gbé lórí ilẹ̀ baba ńlá yín nìyẹn. Tẹ́ ẹ bá tún ti wá mú wọn, ẹ wà lọ fún àwọn ọlọ́pàá. Tí àwọn ọlọ́pàá tó bá ti dé police station, wọ́n á wá pè látàbújá, wọ́n á ní order wá from above, wọ́n á tún fi wọ́n sílẹ̀, wọ́n á padà sínú igbó. Ẹ sọ jìnnà, wọ́n tún wá ń pera wọn wọ́n mọ́ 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 mọ́. Tẹ́ ẹ bá ti mú wọn, ẹ̀yin náà, nǹkan tó ń ṣe fún yẹ̀yìn náà máa ṣe fún wọn. Ṣe rí, a ti sọ time without number wípé àwa la máa gbára wa sílẹ̀. Kí ni mo sọ? Àwa la máa ṣe kí ni? La máa gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn ìkookò. Àgbàrá òjò kò sọ pé òun ò ní wọlé o, onílé ni ò mà ní gbà fún un. Kí ni mo sọ? Àgbàrá òjò kò sọ pé òun ò ní wọlé, onílé ni ò ní gbà fún. Àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn tí wọ́n pera wọn ní Afẹ́nifẹ́re, tó jẹ́ pé Afẹ́nifẹ́bi ni wọ́n, àwọn tí wọ́n pera wọn ní OPC, gbogbo àwọn tí wọ́n ń darí ọkọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, ìkà ni wọ́n. Wọn kì í ṣe èèyàn rárá. Tí wọ́n bá jẹ́ èèyàn ni, lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ yẹn, ó yẹ kán ronú ní nǹkan tí ó kì í ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ wọnú church, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ̀yin ò wá fi ọpọlọ gbé pé ìyẹn lẹ rí o. Ṣé ẹ mọ nǹkan tó tún plan lọ́wọ́lọ́wọ́? Nítorí wípé wọ́n ti yí káàkiri àárín wọn lẹ́wà. Òun la fi sọ wípé àwọn olórí wa gangan, àwọn ni problem wa, àwọn gangan nìṣòro ayé wa, àwọn gangan náà tà wá débi tí a dé yìí. Bẹ́ẹ̀ ni, àwọn gangan ni wọ́n ní tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Àwọn náà ṣílẹ̀kùn fáwọn tìta. Kí ni mo sọ? Àwọn náà ṣe kí ni? Àwọn náà ṣílẹ̀kùn fáwọn tìta, náà pe àwọn tìta wá.
Happy birthday to you. May God bless your new age. May God bless your
Òun la fi sọ wípé àsìkò tí a wà yìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àsìkò ẹlẹgẹ́ ni o. Àwọn kan ní ọ̀rọ̀ tá ń sọ yìí, wọ́n á ní kí ló ń ṣe léyìí, wọ́n á ní kí ló ń ṣe léyìí, ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Kò sí wàhálà. Gbogbo eléyìí tá a sọ láti bí ọdún 3 sẹ́yìn, tó bá jẹ́ pé àwọn olórí yín wọ́n ti turn up ni, bí wọ́n ṣe ń pa wọ́n nípakúpa yẹn, wọn ò ní máa pa wọ́n. Báwọn Fúlàní ṣe gba gbogbo ilẹ̀ baba ńlá yín yẹn, wọn ò ní gbà. Eléyìí tá a tún sọ yìí náà, ẹ sọ fún wa pẹ́nu wárùn, kò sí wàhálà. Ìwọ tó bá lọ́pọlọ ń bẹ̀, ìwọ tí ojú inú ẹ tó bá sì ń ríran àsìkò yìí, tètè lọ máa dira, lọ guide àwọn family ẹ. Lọ, kí ni mo sọ? Lọ guide àwọn family ẹ, àwọn ọmọ tó bí, má jẹ́ kán rìnrìn òru. Ẹni ìrìn tó bá ti rìn, tó bá ti di 7 o'clock, wọnú ilé ẹ padà. Ẹ dẹ̀ má rìn nídàájí bí ẹ bí 5, 4 o'clock. Wọ́n ń pa àwọn èèyàn ní time yẹn, wọ́n ń jí àwọn èèyàn gbé ṣeréṣeré. Anything 10, 11 o'clock, 12, wọ́n ń pa àwọn èèyàn. Àìmọye àwọn ọmọ káàárọ̀ òjìrè táwọn Fúlàní yìí ń pa lójoojúmọ́, tí wọ́n ń ṣe àgbákò àwọn Fúlàní. Ṣé ẹ ti understand? Wọ́n ń ṣe àgbákò àwọn Fúlàní yìí lójoojúmọ́. Ẹ má fi àwọn ọmọ yín, ẹ má fi wọ́n tàfàlà. Ọ̀kadà tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ má gùn. Bọ́ọ̀sì tẹ́ ẹ̀ bá mọ̀, taxi tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ má wọ̀ ọ́, nítorí wípé gbogbo ẹ ò normal mọ́. Nínú àdúgbò, ẹ máa ṣe vigilante. Kí ni mo sọ? Ẹ̀yin landlord àdúgbò, wọ́n ní pánsá ò fúnra, pánsá já, àjà ò fúnra, àjà jí o. Onílé tí ò bá fúnra, olè ló máa ń kóru lé bẹ́ẹ̀ lọ o. Ṣe rí àwọn Fúlàní tẹ ó ní àríkà táwọn Fúlàní ṣe ń sìn ní wípé wọ́n rent ilé, wọ́n máa gba flat, wọ́n lè gba a room. Nínú a room yẹn, wọ́n máa kóra wọn nínú a room yẹn, wọ́n lè tó 10 nínú room yẹn. Bí gbogbo bí wọ́n ṣe ń gba ìmí, wọ́n lè gba flat, wọ́n lè tó 20 ńbẹ̀. Wọ́n máa gbé owó fáwọn landlord, àwọn landlord dẹ̀ ń gbà wọ́n sílé. Ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfúnra. Gbogbo àwọn tó wà nílé yín tẹ́ gbà, tó ń ṣe àwọn tó ń ṣe megad, tó ń ṣe security, tó ń ṣe mẹtì níwájú ta yín, Gbogbo wọn ló ní ammunition olóró lọ́wọ́. Tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀yin yẹn, ẹ̀yin tẹ́ wọ́n sọ̀rọ̀ àǹdí wọn náà kọ́kọ́ máa pa, nítorí pé ẹ̀yin ò ẹ̀ ní àdá ló kéré jù kò sí lọ́wọ́ yín. Òun la fi ń sọ fún yín wípé àsìkò tí ẹ wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni. Àwa ò fọ ẹnu pe ogun sílẹ̀, afẹ́ kẹ́ ẹ dira, àfẹ́ kó bá yín ní, afẹ́ kó bá yín lákọ, àfẹ́ ó bá yín lábo ni. Òun la ṣe ń sọ eléyìí fún yín, nítorí pé ọ̀pọ̀ ò mọ̀, ọ̀pọ̀ kan rìn lọ tí wọ́n ní ilẹ̀ káàárọ̀ òjíire ni. Wọn ò mọ̀ pé gbogbo ẹ̀ ò normal mọ́, nítorí pé kò tí kàn wọ́n. Àwọn tó ti kàn yẹn gangan ni kẹ́ ẹ lọ béèrè lọ́wọ́ wọn, àwọn ni wọ́n lè sọ fún yín. Confirm ni kí Elédùmarè má ṣe wá ní adé ọ̀run mòtítọ́. Àsìkò yìí, ẹ lọ dira yín,